Gbọ̀ngbọ̀ngbọ̀n ìmọ̀ àfẹ́yàwó ábímọ akọ́mọ wálé. Á kò kú, ó sì lọ tẹ̀dó sílùú kan. Ìbọn tẹ́ rìn kiri, ó tẹ̀dó sílùú kan ni.
Otasansan. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Tuntun la tún mú wá o, àtúntì mú tuntun wá fún yín lórí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad. Ẹ rí i pé a sọ fún yín pé ìràwọ̀ ńlá ó ní ìràwọ̀ tí Mohbad tó gbé wálé ayé. Ẹni tí ó bá gbérú ìràwọ̀ tí Mohbad tó gbé wá sílé ayé yìí, tó bá wá kú bó ṣe kú yẹn, tá a bá ní parọ́ fúnra wa, ìràwọ̀ ńlá ló já. Òkúrọ̀ ẹni bẹ́ẹ̀, pàápàá jùlọ tí wọ́n bá kú bí irú ikú Mohbad yìí, irú wọn kì í tètè lọ sinmi, tá a bá ní parọ́ fúnra wa. A sọ fún yín, ṣùgbọ́n láti fi ìdí ọ̀rọ̀ wa múlẹ̀, torí pé Yorùbá ní ìrírí làgbà ọgbọ́n. Bẹ́ẹ̀ ni ìdí rèé tá a tún fi fẹ́ mú voice note kan wá fún yín tẹ́ fi mọ̀ wípé ọmọ lásán kọ́, èèyàn lásán kọ́, ìràwọ̀ lásán kọ́ ni ìràwọ̀ Mohbad, ọmọ lásán kọ́ ni Mohbad. Ìyá tí mo fẹ́ mú voice note rẹ̀ wá fún yín yìí, ó ṣàṣèdé pè mí nì. Ìyá yìí lòun ò pè èèyàn rí, òun ò pe sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè kankan rí lórí ìṣẹ̀lẹ̀ kankan, ṣùgbọ́n Mohbad ò jẹ́ òun ó sùn, kò jẹ́ òun ó sùn, kò jẹ́ òun ó sinmi. Spirit Mohbad ojoojúmọ́ ni òun ń rí i. Onídìí rèé tóun fi fẹ́ sọ eléyìí tóun fẹ́ bá mi sọ yìí. Onídìí nìyẹn tóun fi pè mí. Kí wá ní ìyá yẹn, kí ló bá mi sọ? Kí ni nǹkan tá a jọ sọ? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ kí ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ voice note tí ìyá yẹn tó fi bá mi sọ̀rọ̀, tẹ́ fi mọ̀ wípé ah, ìràwọ̀ ńlá ò ní ìràwọ̀ tí Mohbad tó gbé wálé ayé tó wá lọ bẹ́ẹ̀. Ẹ wò ó, kí n má pọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ kí n mú voice note ìyá yìí wá fún yín, kẹ́yìn náà gbọ́ fúnra yín. Tẹ́ bá wá gbọ́ tán, mo fẹ́ kẹ́ ẹ fi èrò tiyín àti ìwòye tiyín, mo fẹ́ kẹ́ ẹ fi ránṣẹ́ nísàlẹ̀ fídíò yìí láàyè comment. Ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ná.
Ẹ̀sà, ẹ má bínú, mo rí yín ní ìdájí yìí lórí YouTube. Ọ̀tún kan bí information tó fẹ́ fún yín ni, ẹ má bínú. Màmá Holy Mary ni mí ní Bàrígà. Ẹ jẹ́ ẹ̀ ló sà. Ọmọ ìyá bímọ afẹ́yàwó, òṣèlú ìyá fún ọmọ wálé. Ó lè tọdún 5 10 síbi tá a wà, ó wà kọ́ ọmọ wálé o. Wọ́n má wulẹ̀ dààmú ara wọn, ọmọ yẹn máa bímọ, wọ́n kọ́ ọmọ wálé. Ọ̀gbọ̀n tó bá tẹ́lẹ̀ tó ṣe tó ṣe fẹ́ lọ́lọ́ ṣe sọ, tó bá tẹ́lẹ̀ tó ṣe yẹn tán, ó máa lọ bí wọn. Ó máa kọ́ ọmọ wálé, ó máa lọ bí wọn síta kó wálé. Bẹ̀tẹ̀ àwọn bàbá wọn ti lè dàgbà. Wọ́n fi bẹ̀rẹ̀ àkáǹdì àwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ni Olúwa ṣe sọ fún mi nìyẹn. Ìjẹ́ mi ò ń pè ní ọ̀run ìbáyọ̀ sọ̀bẹ̀ tí kọ́ tọ́lọ́run ní ti sọ ni. Ìjà ó kọ́ ọmọ bọ̀ o, ọmọ àrètí ẹ̀, ẹ̀yin náà ẹ̀dẹ̀ kú tẹ́ o.
Ṣé ẹ lọ síyàwó àbí Mohbad gangan?
Mohbad gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ìmọ̀ àfẹ́yàwó ábímọ akọ́mọ wálé.
Ẹ̀hẹ́n, pé á tún jí á jí lẹ̀ ń sọ yẹn àbí?
Á wá á kò kú, ó sì lọ tẹ̀dó sílùú kan. Ìbọn tẹ́ rìn kiri, ó tẹ̀dó sílùú kan ni. Tó bá ibi tí wọ́n ti ní rí ló máa wà. Tó bá jẹ́ pé ibi tí wọ́n ti lè rí táwọn tó lè dàmọ̀ ẹni pé wọ́n tètè gẹ̀ẹ́sì ẹ̀ kó kú. Ó pe ẹ̀pínlẹ̀ ẹ̀lẹ́wọ̀n, ó ti lọ tẹ̀dó, ó ti lọ tẹ̀dó. Ọmọ kékeré ni kò kú, olóde rìn kiri, ibi tó máa dé sí ló ń wá. Tó bá ti rí ibi tó máa dé sí ní ìsìn, kò ní bára wọn anybody mọ́, ẹ̀kọ́ lè nípa má rí ọmọdé bíi ẹgbẹ́ ẹ̀. Bẹ̀tẹ̀ àdìsá tó bá sọ pé ṣe pé mo lè lú ẹ, tó bá gbógun tì àwọn ẹgbẹ́ àlọ́lé. Tó bá mú wọn lọ́nà á ní ibẹ̀ yẹn ní ilé mi, mò ń bọ̀ jẹ́ mú nǹkan kan. Tó bá délé lọ́wọ́ sọ pé ó tukú. Lọ́wọ́ mọ̀ pé ó tukú, ẹ ó ì máa bímọ. Ó ì máa bímọ kọ́ fọkàn balẹ̀. Àwọn tó pa tí wọn ló gbé, ó ì máa bímọ. Ẹ ṣé sà, ẹ ṣeun sà, má máa pè é.
Ẹ ṣe mà.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ẹ ti gbọ́ bí ìyá Holy Mary gẹ́gẹ́ bó ṣe pera rẹ̀ láti ìlú Èkó. Ẹ ti gbọ́ n tó bá wa sọ. Kí wàá ní èrò tiyín?
Kí ni ìwòye tiyín lórí ọ̀rọ̀ màmá yìí pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ẹ̀yin náà tẹ̀ fi ti ara yín gbọ́ yìí? Kí ni ìwòye yín? Kí lèrò yín lórí ikú Mohbad? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment ní ìsàlẹ̀ fídíò yìí. Á kà ó, á sì jọ gbé yẹ̀wò. Hehe, ó lágbára o. Bóyá ẹ̀yin náà wá ní ọ̀rọ̀ kan tàbó míì tẹ́ ẹ fẹ́ jẹ́ ká gbọ́, tẹ́ ẹ fẹ́ sọ fún wa, ẹ pè wá, ẹ pè wá kẹ́ ẹ bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ sì lè pè wá, ẹ̀yin ẹ text sí wa. Bẹ́ẹ̀ sì lè text, ẹ̀yin ẹ fi voice note ẹ fi ránṣẹ́ sí wa ní WhatsApp. Á kà ó, á gbọ́, á sì dá yín lóhùn gẹ́gẹ́ bí ẹ bá sì bá wa sọ̀rọ̀.